Ọkọ mi máa ń nà mí nítorí side chick ẹ̀ tí wọ́n jọ wà ní Èkó. Every weekend tó bá ti dé ló máa ń nà mí because of this woman. Ó dẹ̀ ju ọkọ mi lọ o. Ṣé let me talk about this. Ṣé rí àwa obìnrin, a máa ń ṣe kinní kan. Oró táwọn ọkùnrin bá ti sá wa jẹ, á wà mú oró yẹn, á wà sọ pé a fi sá ọkùnrin míì jẹ, láì mọ̀ wípé ọkùnrin míì kọ́ ló fi sá jẹ, ó fi dá obìnrin ẹgbẹ́ ẹ̀ lóró ni. Ẹni tí bí ọkùnrin kan nà án, ọkùnrin yẹn ṣojú ẹ̀ bàṣàbàṣà, ó yàn lè. Àwa ni ẹni ọkùnrin tí bá gbámú nísìn, máa sọ́ di gbẹ̀wò dání ni. Tó bá ti wá pàdé ọkùnrin míì tó sọ́ di gbẹ̀wò dání, á ti gbàgbé wípé obìnrin kan wà nínú ilé ọkùnrin tó sọ́ di gbẹ̀wò dání. Ọkùnrin kan tó fún lóògùn fẹ́ jẹ, obìnrin kan wà nínú ilé ẹ̀ tóun náà máa sunkún pé ó ti gbọ́ ọkọ mi o, ọkọ mi ò rójú mi lẹ̀ mọ́. Kí ló wá ṣe yẹn? Sọ́kùnrin yẹn ló sájẹ yẹn àbí ìyàwó tó wà nílé ẹ̀? Tó túmọ̀ sí wípé oró táwọn ọkùnrin pọ̀ sí wa lára, ara obìnrin ẹgbẹ́ wa náà láti lọ ń tán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á take it easy. Irú ìyá tó ń fẹ́ ọkọ arábìnrin yìí nísìnyí, ọkàn ẹ̀ balẹ̀. Yes. Now this is now my advice for every woman. I mean, gbogbo ẹ̀yin obìnrin pátápátá, all the women, ẹ gbọ́ mi, ọmọ kékeré ni mi bọ̀, ẹ lo advice mi yìí. Ṣé ẹ rí ìgbà tí ọkọ wa bá ń bẹ̀rẹ̀ sí í yan àlè, tó ní girlfriend síta, àbí àárín àwọn àtàlè yẹn ń dùn gidigidi gan, kò sí iye oògùn tó lè ṣe láyé yìí tó máa tú wọn ká ní time yẹn. Kò sí irú eré tó lè sá láyé yìí tó máa work lé lórí. Nǹkan tó need time yẹn kì í ṣoògùn, kì í ṣèjà, torí tó bá ti ń jà wípé "I want him to love me," kò ní rí pé òun jà nítorí pé òun nífẹ̀ẹ́ òun ni. Ní tó máa rí ni pé òjòwú ni ó fẹ́ pa òun ni. Ní tó máa rí ni wípé wàhálà ẹ̀ ti pọ̀ ju, òun fún òun ní peace ni. Ó dẹ̀ máa jarí ẹ, torí tẹ́ ẹ bá jà, wá bínú sódì, nítorí pé òun feel pains, ó ń bà ẹ́ nínú jẹ́. Ìbànújẹ́ tó ń fún ẹ yẹn ni wọ́n fẹ́ fi jà. Ayé òde wa ní rí wípé wọn ò ní wò pé ọmọ yìí feel pains ló yẹ kó máa jà báyìí. Irú àwa yìí la bá débẹ̀ tá a bá rí, a lè sọ pé, "Ah, bọ̀dá mi, ìyàwó yín nífẹ̀ẹ́ yín, kó tó ṣe yìí kó ṣe kó bí ó fẹ́ pa yín o. Ah, ẹ ti ọ̀tọ̀ ọmọbìnrin jù," torí pé àwọn experience kò ṣẹlẹ̀ sí wa, ó dẹ̀ ṣẹlẹ̀ sí wa rí. Mi lè sọ pé ó ṣẹlẹ̀ sí mi. Nǹkan tí mò ń sọ ni pé àwọn tá a ti rí tó ti fọ̀rọ̀ lọ wa, tá a ti rí bí ó ṣe ṣe, ó jẹ́ ká wà lẹ́ experience ẹ̀ pé bọ̀dá mi kò ṣe báyìí. Ṣé o gbọ́ ẹ ló wá mọ̀ pé kódà tí ìyá ọkọ ẹ bá rí any time tó bá ń jà fún ìfẹ́ lọ́wọ́, tí ìyá ọkọ ẹ ò ṣe tó lè rìnà débi tó rìnà dé, á sọ pé ká ní o fẹ́ pọ̀ mọ́ òun ni. Lóye kí n máa sọ pé káwọ obìnrin, time tọkọ wa bá ń ṣe wèrè yẹn, ìjà ní sùúrù gidi gan, kò jẹ́ easy. Ẹ̀yin ọkùnrin, time yẹn lè máa rí àwọn obìnrin tó máa lọ ní boyfriend. Time yẹn lè máa lọ ní boyfriend. Ọkùnrin míì aráyè nú ayé wọn. Time yẹn làwọn ọ̀rẹ́ yín aráyè nú ayé wọn, yóò dẹ̀ kí ń mọ̀. Torí ọ̀rẹ́ ẹ mọ̀ pé òun hurt ìyàwó ẹ̀. Ọ̀rẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyàwó èèyàn gidi ni. A wá fà mọ́ra. A bẹ̀rẹ̀ sí máa pet ẹ̀. Wọ́n á bára wọn sùn. Obìnrin ò lọ́kàn tó gbé level yẹn. Sórí, obìnrin lè love ẹ lénìí. Kó love ẹ gan, kó lè gbélé ayé ẹ fún ẹ. Tó bá hurt ẹ, tó hurt ẹ, tó bá di ọ̀dà, tó bá rẹ́ni pet ẹ, tó fà mọ́ra, tó ṣe gbogbo ẹ̀, á love ẹni yẹn, á dẹ̀ gbé fẹ́ ẹ sílẹ̀. Bọ́lọ́run ṣe dá obìnrin nìyẹn. Kó má rí èèyàn kan bọ́ sínú ayé ẹ láti máa fà mọ́ra, torí ẹ máa ń sọ fún yín pé I don't have friends, mi kì í ní ọ̀rẹ́ pé ọ̀rẹ́ mi lélẹ́yìí ọkùnrin kìíní kan, because as àwọn obìnrin, that is how we were created. Mo ṣe ń bẹ ẹ̀yin ọkùnrin wípé ẹ yé gé àwọn obìnrin ní àgékù ejò tó ń ṣòro. Obìnrin tó gé lágékù ejò tó bá máa padà sán yẹn jẹ, kó lọ sán ọkọ àǹtí ẹ̀ jẹ. Ọkọ àǹtí ẹ̀ tó sán jẹ yẹn, àǹtí ẹ̀ ò ní ní dùnnú mọ́ nílé ọkọ, wàhálà bá dé, wọ́n bẹ̀rẹ̀ sí máa pè é káàkiri. Ẹ fọkàn àwọn obìnrin balẹ̀. Ìgbà tó lálẹ́ tó wà lọlé tó bẹ̀rẹ̀ sí lọ ná ìyàwó ẹ̀. Let this woman chat me, let me know what is happening. Ẹ jẹ́ kí woman yìí chat me. Ó dà pé ṣé mi tí ní voice note wọn lọ́wọ́ ṣá. Ẹ jẹ́ kí wọ́n chat me. Ẹ jọ̀ọ́, àwọn obìnrin náà ká dẹ̀ wà independent. Ìyà tí àwọn ọkùnrin fi ń jẹ obìnrin pọ̀. Ìyà tí àwọn obìnrin náà fi ń jẹ ọkùnrin pọ̀. Èmi ò ní wà bias, mi ò ní wà lẹ́gbẹ̀ẹ́ kan, kúrò lẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ ẹ̀yin ọkùnrin tí yín pọ̀ ju tiwa lọ. Ẹ̀yin lẹ ń kó àwọn obìnrin lóró. Lópọ̀ ojoojúmọ́ báyìí lẹ fi ń jẹ òògùn ìfẹ́. Ojoojúmọ́ báyìí lẹ fi ń jẹ menstruation. Náà ó gbà yín.